أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. كاميرا يتي. الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. Ọlọ́run á kí ọ níwọ̀n bá a ṣe mọ lóye láti kí ẹ. Ìrẹ́ lọ́ba alágbára, ọba oníkẹ́ẹ́, ọba olóore, ọba aláàánú, ọba alámójúkúrò, ọba onísùúrù, ọba aláforíjìn, ọba àlékè ọlá. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Olúwa kó jọ̀ọ́ kó bá ṣe fún Ànábì wa Muhammad, àtòun àtàwọn ará ilé, àwọn sọ̀hábà, àwọn tábìyìn, àwọn tábìmù tábìyìn. Olúwa kó jọ̀ọ́ kó bá ṣàlékún ìkẹ́ àti àánú àti ìkẹ́ fún wa. Àṣẹ́kùbọ̀ oríire àti ìdùnnú àtayọ̀ Ọlọ́run ṣe fún gbogbo àwọn ẹni rere. Mo kí gbogbo ẹ̀yin olólùgbọ́, olólùfẹ́ káàkiri gbogbo ohun tí jẹ́ ayé. Mo kí yín pípé kẹ́ ẹ kú déédéé àsìkò tẹ́ wà lọ́dọ̀ yín. Mo rò pé gbogbo wa òun náà láti rí àkọlé tí mo kọ sí orí page láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tètè go straight to the point, torí wípé àwọn Lárúbáwá wọn ní alwaqtu kas-sayf, wọ́n ní àsìkò bíi idà lórí, téèyàn ò bá tètè fi gé nǹkan yóò gé èèyàn. Látara bẹ́ẹ̀, mo fẹ́ sáré rán wa létí àkọlé. Ṣáájú kí n tó rán wa létí, mo fi Ọlọ́run ọba àlékè ọlá bẹ̀ wá. Gbogbo oore tẹ́ ẹ bá ṣe fún mi láàárọ̀ yìí, n tó dáa jù ní kẹ́ ẹ bá mi share program yìí. Mo fẹ́ kó kan àwọn tí mo fẹ́ máa dárúkọ wọn yìí lára, kí wọ́n má wo àìjẹ́ nǹkan kan mi, kí wọ́n má wo ìjọmọdé mi, kí wọ́n má wo bí mo ṣe mọ́, kí wọ́n wo ti Ọlọ́run tó ní gbogbo nǹkan lánìí tán. Alákọ̀ọ́kọ́, oore ọ̀gá tẹ̀yìn èèyàn gbọ́dọ̀ ṣe mí láàárọ̀ yìí, àtẹ̀yìn tẹ̀ ń wò mí lórí Facebook, àtẹ̀yìn tẹ̀ ń wò mí lórí TikTok, ó ní kẹ́ ẹ bá mi share program yẹn kó rìn dáadáa. Kò ní wù mí kó má ka àwọn tọ́lọ́hún kádàrá kí wọ́n súnmọ́ àwọn presidency lára. Ó wù mí gan-an tọ́lọ́hún bá lè pé kẹ́ ẹ ṣe mí lóore, kẹ́ ẹ share program yìí kó ka àwọn tí wọ́n maintain ìjọba wa lára. Lẹ́yìn náà, ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin tá a jọ wà lọ́yọ̀ọ́ State, ẹ bá mi share program yìí ní rẹ́gẹ́dẹ́ kó kan ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé lára. Ẹ ràn mí lọ́wọ́, ẹ má wo bí mo ṣe mọ́, ẹ má wo kíkéré mi, ẹ má wo àìjẹ́ nǹkan kan mi. Ẹ dákun, ẹ jẹ́ ọkàn bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa ẹni ìtàn, olóríire, ẹni àlùbáríkà, ẹni tó jẹ́ wípé ní tí Olúwa ọba àlékè ọlá ṣe fún wọn lóore ó tóbi, ó sì pọ̀, ó sì gbọ̀ngbọ́n. Ẹ mọ tí mo ṣe ń bẹ̀bẹ̀. Mo lọ sí prison lánàá. Mo lọ sí prison lánàá. Ẹ rántí pé ìjẹta òun náà ni mo kọ́kọ́ bẹ ẹ̀bẹ̀ àkọ́kọ́. Lánàá mo wá lọ sí prison. Mo rí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat. Mo rí ìyá wa ọlọ́lá jùlọ Ṣílẹ̀kùnọlá Naomi. Mo sì rí principal Islamic High School láàárọ̀ àná. Bọ́lá ń ṣe kádàrá pé kí n dé prison, bí wọ́n ṣe ń rí mi báyìí Wọn ò jẹ́ kí n pẹ́ rárá níta bẹ́rò ṣe pọ̀ tó. Wọn fààyè lẹ̀ kí n lo ìṣẹ́jú 10 tí wọ́n fi ń pariwo pé ẹ sọ pé kálàjà Kaola ọmọ wọlé bọ̀. Ìyẹn ní Agodi lánàá. Láàrin bẹ́ẹ̀ ni mo fi ń kí gbogbo àwọn elétò, ìyẹn àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń correct àṣìṣe ọmọnìyàn láàrin ìlú. Ẹ kú àpọ́nlé mi, ẹ kú àìwo bí mo ṣe kéré ma, ẹ kú pípọ́n Ọlọ́run lé lára mi, ẹ kú pípọ́n Alukur'ani lé lára mi. Ní tí mo wá fẹ́ lò rèé. Ìgbà tí mo dé prison, ní tí yóò fa ọ̀rọ̀ nìyẹn. Àwọn àgbàlagbà, àwọn ni wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ní máa ń fa mokomoro. Ní tí ó ṣe sábàbí ọ̀rọ̀ òun ni nǹkan tí mo bá nígbà tí mo dé ọ̀dọ̀ Abdulrahman àti ìyá wa Sílẹ̀kùn Ọlá Naomi. Èmi ò ní fi ìgbà kankan pè ní ex-wife, ìní wí, ìní sọ, ìní sèèsì wí, torí tí ò jẹ́ ní wí ni pé ó yé mi tán láyé tán wípé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀mí wọn ò yọ̀ǹda olórí Naomi. Ó yé mi tán. Àfẹ̀yìntì ọba lóye ó ní òní mọ̀ pé gbogbo obìnrin tí ọkọ rẹ̀ ọba yọ̀ǹda rẹ̀, a kì í pè ní ex-wife, torí pé kì í ṣe pó tí ìfẹ́ lòmíì hàn wá, kì í ṣe pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ti rì márì tábà nílé ọkọ míì tó lọ láàmú fi pè é rárá. N tó jẹ́ kí n máa wíyàn nìyẹn. Ẹnì kẹta, òun náà lẹ́yìn tí ń darí iléèwé Islamic High School ní Báṣọ̀run. Ìgbà tí mo wọlé, tí mo kí wọn, tí mo jókòó tì wọ́n, ẹkún gbọ̀n mí, ṣùgbọ́n bẹ́ẹ̀ kú ṣe dùn ntí man Oríyọmí Hamzat, ntí wọ́n ń béèrè lọ́wọ́ mi làdúà. Wọ́n lálàájà Kaola, àdúà ní kọ́ ẹ kọ́kọ́ ṣe fún wa ná. Níta kọ́kọ́ ní ìdí lọ́dọ̀ yín ó ní pé bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, ó yá, àdúà la ní, ẹ bẹ́ lọ́hùn fún wa, ẹ ṣàdúà fún wa. Àmọ́ ní tó ṣe sábàbí eléyìí, Abdulrahman ní tó bá jẹ́ pé sẹ̀ ni, torí pé Ọlọ́wọ́n ọba àlekè ọlá kì í sọba tá a máa ń ṣèrègùn fún wípé sóòrí mi ni. Tọ́lọ́n bá ṣe nǹkan kan fẹ́rù kan, á kọ́kọ́ béèrè pé ń bola kù sí, àwọn bola ti ṣe àìṣedéédé. Ọlọ́run àmọ́ bí a ti ṣẹ̀, ẹ bá ń bẹ lọ́run, tó bá jẹ́ pọ̀ sẹ́yìn, kó jọ ọ́ kó yọnu sí mi. Bí wọ́n ṣe ń wí bẹ́ẹ̀ ni olórí Naomi, bẹ́ẹ̀ làwọn náà wí, bẹ́ẹ̀ ni principal Islamic High School, bẹ́ẹ̀ làwọn náà wí. A wá ṣe àdúà yẹn, a ṣe àdúà yẹn débi pé àwọn èèyàn míì tí wọ́n ń wọlé, ó bẹ̀rẹ̀ láti orí ẹni tó jẹ́ ọ̀gá pátápátá ní ibi tẹ́yìn olóyìnbó ń pè ní correctional center, ibi tí wọ́n ti ń correct ibi tọ́mọnìyàn kù sí, àti gbogbo àwọn lọ́gàálọ́gàá tí wọ́n jọ wà níbẹ̀. Wọ́n gbà mí lálejò ní ìgbà lálejò bí ìgbà tí mo jù báyìí lọ. Wọ́n fi mí lára balẹ̀ gan, wọ́n fààyè gbà mí gan. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá mi ṣàlékún oore fún wọn. Ọlọ́run kó jọ̀ọ́, gbogbo àdúrà tí mo ṣe fáwọn náà níbẹ̀ lánàá, Ọlọ́run kó jẹ́ ọmọ wọn. Ó dàbí ọ̀rọ̀ Al-Qur'an. Nǹkan méjì lèèyàn máa ń wò láti ṣe dáadáa. Ẹlòmíín lè ṣe dáadáa bóyá nítorí pé ń retí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Àwọn yẹn ṣe dáadáa tí wọ́n naturally. Ìgbà tí mo ní mo fẹ́ ṣe wàlímà àdúrà, wọ́n láwọn ò ní ìdẹ́, wọ́n láwọn ò ní ìdí wàlímà àdúrà. Wọ́n ní àdúrà tẹ́ ṣe fáwọn yìí, òun ló ti tó àwọn. Àdúrà yìí làwọn need. Báwọn ṣe gbúrò pálàjà Kaola ti wà ń ta, òun làwọn ti sọ pé ẹ jẹ́ kálàjà Kaola wọlé. Ntí mo wá fẹ́ lórí, ẹ rí i pé Abdulrahman, ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Abdulrahman wọ kómà, ó wà lọ́sípítù, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀.
Abdulrahman wá ní àwọn ìwà kan tó bá jẹ́ yí pé ẹni tí Ọlọ́run ò nítumọ̀ sí, ọmọnìyàn mọ̀nà láti pretend. Ọmọnìyàn àìmọye ète lọmọnìyàn máa ń dá nítorí kó lè bá a jẹ́ pé káwọn èèyàn ó lè bá a máa rò pé bóyá àbí ó sì ní problem. Number one, ẹrú Ọlọ́run tá a wí yóò ṣe bẹ́ẹ̀. Mo wá bí léèrè kọ̀ walau kana mọ́. Gbọ́n mo bá olórí Naomi, bó tiẹ̀ jẹ́ pé mo mọ̀ pé ìjákin ìjọkùnrin wípé ọkùnrin ò gbọ́dọ̀ sojo, ó ní Abdulrahman fi fún mi lésì ọ̀rọ̀ yẹn. Olórí Naomi ò wà òkè rárá. Wàláyì tàláyì summa billahi làzim, wàláyì tàláyì summa billahi làzim. Mo wà ń ṣe lecture ìgbà tí mò ń ṣe wáàsí, ìgbà mo ṣe wáàsí fún Haji Abdulrahman tán, tí mo rán lésì tí àwọn pàṣẹ, tí mo jẹ́ kó yé pé pẹ̀lú ògo Ọlọ́run òkúkú ní kú sínú ogun. Ọlọ́run wọlá apá rẹ nínú ayé, yóò wọlá ìṣesí rẹ sí àwọn tí wọ́n ń bẹ níjọba pé o nífẹ̀ẹ́ wọn pin, yóò wọlá contribution pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní ọ́, kò ní jẹ́ mùsíbà ó ṣe ọ́ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀. Mo wá kọjú sí olórí Naomi, mo ní olórí, wọ́n ní nàám. Mo ní ìjẹ́ rántí pọ́nmọ yín kéré? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní ìjẹ́ rántí pé ẹ níyàá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní ìjẹ́ rántí pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní mo tún wá fẹ́ rán yín létí nǹkan kan. Ǹjẹ́ ẹ rántí àwọn ìlú tẹ́ ẹ ti ṣerú ń tẹ́ ẹ gbà lérò láti ṣe fún Ìbàdàn yìí? Ṣé ẹ rántí àwọn ìlú tẹ́ ẹ ti ṣe fún rẹ́gẹ́dẹ́? Wọ́n láwọn ò gbàgbé kankan bẹ́ẹ̀. Mo ní mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, èwo lẹ organize tó bu yín rú? Wọ́n ní ò sí, àfi ti Ìbàdàn yìí nìkan. Mo ní màmá, wọ́n ní nàá, nítorí pé bólórí ṣe kéré tó, ẹnìkan ò gbọ́dọ̀ fi ọwọ́ ọlá, ojú ọlá kó fi gbolẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bẹ pẹ̀lú ẹni gíga, bó tí ti wulẹ̀ kó kéré tí ó kó kéré bíi ìsìjábà mi, bíi ìsìjábà mi tí máa ń ṣèjàngbọ̀n yìí, tó bá ti lè jẹ́ pé ọ̀dọ̀ ọlọ́lá ló wà, máa maintain ẹ̀ bí ọlọ́lá, máa ṣe bí ọlọ́lá. Mo wá ní olórí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ fi àyè gba hypertension? Ibi ọ̀rọ̀ tí wá wáyé gan-an nìyẹn. Àwọn èèyàn tí wọ́n wà ń bẹ ní ẹgbẹ́ mi, wọ́n wá ní màmá, wàláyé tàláyé, olórí ti ní BP tó ní agbára. Wọ́n ń ṣèbí mo bá bí mo ṣe bá wọn. Ẹ mọ̀ kéèyàn bá yàn ní inú ìpayà, kéèyàn bá yàn nínú, kéèyàn ó máa wò pé hey, Ọlọ́run ṣe mọ̀ pé Ọlọ́run kò ṣàánú wa. Kò sí ní tó dáa tó kéèyàn ní òríyà. Ní tí wọ́n ń pè ní òríyà ní freedom, kéèyàn lè ronú pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí, ibi báyìí ni mo fẹ́ lọ, tó bá dàsìkò báyìí, àyè báyìí ni mo fẹ́ wà. Kéèyàn wá mọ̀ ní opportunity rẹ̀, kó o mọ̀ tiẹ̀ lọ opportunity láti dìde pọ̀ fẹ́ lọ ọ̀tọ̀, àfi kankan ó lead rẹ̀ débẹ̀, kó o mọ̀ ní opportunity. Ẹ wá mọ̀ tó jẹ́ kí n máa bẹ̀ ẹ̀yin èèyàn wípé ẹ bá mi tag bàbá wa. Bàbá, ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run ọba àlekè ọlá. Èmi kéré sí kí n sọ nǹkan kan ó torí Ọlọ́run. Ẹ rántí bàbá wípé irun tó ṣẹlẹ̀ ńbàdàn yìí, ó ṣẹlẹ̀ náà láwọn ìlú míì lásìkò yẹn. Lẹ́yìn ìgbà tí tìbàdàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níbòmíì náà. N tó yà wá lẹ́nu ni pé síbòmíì àgbọ̀ nǹkan kan báyìí níbẹ̀. Ìsìjábà mo bízì jọ nítorí Ọlọ́run kọ́ mi, Ọlọ́run jẹ́ ọlá jọ. Ẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, ẹnìkan kan ò tó jọba, ẹnìkan kan ò bá kò lè sọ pé ó ní àṣẹ kankan. Ẹ̀yin àwọn àgbàlagbà, wọ́n máa ń sọ pé ìjọba ni amúnimú ògùn, ìjọba òun la múnimú ògùn, ìjọba òun ni ẹ̀dá kan Ọlọ́run ọba àlekè ọlá lẹ́yìn Ọlọ́run tó ju gbogbo ayé lọ. Àwọn tí wọ́n ń represent Ọlọ́run lórílẹ̀, òun náà làwọn government.
Àwọn ìjọba lè rò pé lágbájá òru rẹ̀ mú wa, kò dẹ̀ síbi tí ò sí lágbàáyé. Wàláhì tàláhì, kódà bá àáfàá bá sọ wóróworó, wọ́n lè ní kán decide kán lọ tì í mọ́lé, wípé ẹ lọ tì í mọ́lé, ẹ mú kúrò nítòsí, ẹ lọ fi síbi tí ò ti ní rí nàá mọ́. Àwọn kan ń ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n maintain mọ́lákì lápèjúwe àwọn Sọ̀rọ̀díà, tí wọ́n bá rí i pé àáfàá kan àbáwọn Egypt, kò sí ibẹ̀ náà lágbàáyé, tí wọ́n bá rí i pé àáfàá kan ń ta ko tí ìjọba ń fẹ́, kò sí àrà tí wọ́n lè dá fàáfàá náà dá. Ká tó sọ pé èèyàn láàrin ìlú, kò sẹ́ni tí ò mọ tí wọ́n ń pè níjọba. Ọlọ́run fúnra ẹ̀ respect ìjọba. Òun ló fi ṣàlàyé tí wọ́n ń pè níjọba fànàbì Musa. Ẹ wò gbà tọ́lọ́ ń fẹ́ lecture Musa nípa àgbà tí ó lọ bá Fíráúnù sọ̀rọ̀. Eléyìí ni mo fi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa Ahmad Bọ́lá Tinubu. Kò sẹ́ni tí ò mọ bí agbára yín ṣe tó. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí àlámọ̀rí àwọn èèyàn wọ̀nyí. Ẹ kún wa lọ́wọ́, ẹ ṣàánú wa lórí wọn. A jẹ́ nǹkan kan lórí kábẹ̀yìn, ẹ̀bẹ̀ náà la lè bẹ̀yìn. Ìwọ̀nba bí làákàyè wa bá ṣe mọ, òun náà la lè bẹ̀yìn. Àwọn àgbàlagbà wọn á ní a máa wu ọmọdé kó ṣe bí àgbà, àmójó orí ọmọ dà láàmú. Àti Princess Naomi tó ní program, àti Abdulrahman Oríyọmí Hamzat tó kún lọ́wọ́ nípa advert, ọmọ kékeré làwọn méjèèjì, ọmọ kékeré làwọn méjèèjì. Àṣìṣe lẹ́yìn àṣìṣe sì lọ́mọnìyàn máa ń kábàámọ̀. Ọmọnìyàn ò rò ó débi pé á kọ́ lòun sì wá méjì ó ṣeé ṣe, àwa tún wá ní mọ̀pọ̀ọ́rẹ́ ni. Ọlọ́run máa tóbi o. Ẹ bá mi consider ìṣesí àwọn èèyàn yìí tẹ́lẹ̀ ṣáájú kí n tó ṣẹlẹ̀ yóò tó ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ yẹn lé o, n tó ṣẹlẹ̀ yẹn burú o, n tó ṣẹlẹ̀ yẹn ò dáa o. Kò sẹ́nìkan tó nífẹ̀ẹ́ sírú n tó ṣẹlẹ̀ yẹn o, àfẹ̀ǹtì kì í bá ṣàbíamọ. Kódà ẹni tí ìsàbíamọ yóò ronú ẹ̀mí ara ẹ̀ pẹ́ mi lòun lò. Ká tó sọ pé ní tó jábíamọ mọ̀jẹ̀sín, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn lọ́la wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn nìdùnnú wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn ní ayọ̀ wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn ni wọ́n mọ̀ represent wa. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò pé àṣìṣe ògbóògùn. Gbogbo ọmọ ànábì ádámà òun la láṣìṣe. Kò sẹ́nìkan tọ́lọ́wọ́n bá dá tí kìí ṣe mistake. Gbogbo wa pátá la wáyé wá ṣàṣìṣe. Àmẹ́ni tó lóore jù òun lẹ́ni tó ṣàṣìṣe, tó kábàámọ̀ aburú lórí àṣìṣe, tó sì sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ help wa. Kí n tó wá kú òǹbẹ̀, gbogbo ohun tí ìjà àfa àláyé tó bá ní ọmọ akéwú, ó bẹ̀rẹ̀ látòrí mi níwọ̀n bá bí mo ṣe mọ yìí. Ẹ jẹ́ á kó àwọn ọmọ akéwú yẹn jọ kí wọ́n bẹ Ọlọ́run lórí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ níbẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́ kí wọ́n gbé wọn kúrò níbẹ̀ yẹn lókùú, nítorí pé ọkàn ni ìrònú wà. Èèyàn lè máa rẹ́rìn sí yàn lọ́ọ̀kan kọjá pọ́nà rẹ̀ sì ti jìn. Abdulrahman Oríyọmí Hamzat, kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀rín akọni rín kì í sẹ̀rín ìdùnnú, kò wá òkè. Ex-wife kò wá òkè. Ẹni tí ó lo oxygen lọ́spítù, tí wọ́n sì yọ oxygen lára ẹ̀, tí ó sì pa kóòtù jẹ́, ó sì lọ kóòtù, wọ́n invite ẹ̀ sí kóòtù, ó tẹ̀ di àti hospital, ó sì lọ sí kóòtù kó tó di pọ́rọ̀ ẹ̀ padà já sí prison. Ẹ ràn wá lọ́wọ́ bàbá, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ẹ ṣàánú wa, Ọlọ́run bá lékè ọlá yóò bá wa ṣàánú yín. Ọ̀kan nìyẹn. Gbogbo àfáà, nítorí Ọlọ́run, pàápàá jùlọ gbogbo olùbẹ̀rù Ọlọ́run, àtàfáà mùsùlùmí, àtàfáà church, ẹ jẹ́ ká bí Ọlọ́run lórí n tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá wa yìí. Àwa méjèèjì la jọ wà involve. Àfáà ẹni ó jẹ́ mùsùlùmí wà ń bẹ̀, ẹni ó jẹ́ Christian, Princess Naomi, Kò sẹ́ńtì ọmọ pásítọ̀ lòun náà, òun náà wà ń bẹ̀. Gbogbo alágbọ́dọ̀ jọ ṣètò láti bẹ Ọlọ́run lórí kọ́lọ́run bá wa mú wọn jáde kúrò nínú àhámọ́. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń control wa ní Nàìjíríà. Ẹnì kejì, òun náà ni ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé. Ọlọ́run fún yín lágbára gan. Inú mi sì dùn wípé ọmọ yín ni Abdulrahman. Ẹ̀yin ò ní tó kọ́ dùn mọ́ mi núná láàrin bẹ́ẹ̀. Òun náà ni mo sì tún ń kí gbogbo àwọn Muslim community, gbogbo àwọn mùsùlùmí lọ́yọ̀ State, látòrí Alhaj Ishaq Kúnlé Sanni títí dórí gbogbo executive members. Wọ́n mú lẹ́tà dé ọ́fíìsì tèmi náà níbẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá send lẹ́tà mi sí mi, invitation letter sí mi lórí WhatsApp, ṣùgbọ́n mi l'opportunity àti lọ torí pé mo lọ yanjú ọ̀rọ̀ ọkọ àtìyàwó níjọ́ yẹn, tó sì jẹ́ pé ó lágbára, mi gbọ́dọ̀ má lọ ọbẹ̀. Ó ní ò jẹ́ l'opportunity àti wà níjókòó yẹn pẹ̀lú governor. Mo ń fi eléyìí, mo fi ń bẹ bàbá wa ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Mo mọ̀ pé ẹni tọ́lọ́run ọba fún ní agbára nìyí, ẹni Ọlọ́run ọba àlékè ọlá kẹ́ nìyí, ẹni Ọlọ́run ṣàánú nìyí, ẹni Ọlọ́run pẹ̀lú nìyí. Ẹ dákun, ẹ bá wa ṣe ìgbìyànjú yín. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí ó kọjá ń tá a rò. Ẹ má jẹ́ kó lágbára mọ́. Ó ti ń lágbára torí pé àwọn àgbàlagbà wọn á ní bọ̀rọ̀ bá ń pẹ́ ńlẹ̀ yìí máa gbọ́n ni. Gbogbo àwọn tó ní àwọn ọmọ wọ̀nyí náà, Ọlọ́run má jẹ́ wọn sunkún ọmọ mọ́. Ọlọ́run má jẹ́ àwọn náà sunkún ọmọ. Ọlọ́run má jẹ́ àjọ ṣọ̀fọ̀ ọmọ. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run. Alhamdulillahi, social media òun ló bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, débi pé gbogbo àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá kí, tọ́lọ́wọ́n bá àlékè ọlá pọ́nlé, civilization òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa gun gbogbo àwọn tí wọ́n tóbi gàràgàràgàrà. Kò sẹ́ni tí ò mọ ìtumọ̀ títóbi, kò sì sẹ́ni tí ò mọ ìtumọ̀ ọlá, àyàfi àwọn tí wọ́n bá bí sínú ọlá, àyàfi àwọn tí wọ́n bá bí sínú ìjẹ́ èèyàn. Ó nìkan ni wọ́n sọ pé àwọn ọmọ ní tí wọ́n ń pè ní ọlá. Ọlá nǹkan kan ni tọ́lọ́wọ́n bá lékè ọlá tóbi rẹ̀. Ọlọ́wọ́n bá tóbi tí wọ́n ń pè lọ́lá o. Ọlá yìí ṣe ní tíyẹn gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Bàbá, ó yé mi yéké wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní Ilé Ifẹ̀ nítòsí àti ibi tó súnmọ́ ó ní wọ́n máa sọ fún yín, bàbá, wípé kẹ́ ẹ má dá sí ọ̀rọ̀ olórí. Àwọn èèyàn kan ó ti dúró nídúró pé ẹ filẹ̀, tó bá ipò bá lè dán náà ń tà ń sọ náà nìyẹn. Bàbá, àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn máa wí bẹ́ẹ̀ o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ó ní wọ́n máa sọ̀rọ̀ yẹn fún yín o. Bàbá, Ọlọ́run ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn kábíyèsí. Ọlọ́run kó jẹ́ kádé ó pẹ́ lórí o. Ọlọ́run jẹ́ kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ yín o. Ọlọ́run kó jẹ́ kí ìrùkẹ̀rẹ̀, Ọlọ́run jẹ́ ó dọ́kínní lọ́wọ́ yín. Bàbá, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Princess Naomi. Ẹ ṣe wá lóore lára Princess Naomi. Ẹ dákun, àmọ́ wo ọmọdé kó ṣe bí àgbà. Bí princess bá jẹ́ ẹni tí Olúwa ṣàánú láti sánmọ̀, ẹ má jẹ́ á gbàgbé ìjóbìnrin, ẹ má jẹ́ á gbàgbé ìjọmọdé, wípé bó ti wulẹ̀ kó tó, ọmọ kékeré ni, bó ti wulẹ̀ kó tó, obìnrin ni. Ẹ má jẹ́ ká gbàgbé méjèèjì lára princess. Lẹ́yìn náà, ẹ wá wo ti Ọlọ́run lára rẹ̀, lára Tadéníkàwò. Ọmọ yẹn ti tó, ó tó lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún, nítorí pé gbogbo wa pátá ìtàn là ń kọ.
Bàbá, bólúwa ṣe ní kẹ́ ẹ máa ṣe ayé yín dáadáa, tí gbogbo aráàlú Ifẹ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá ń dunnú tí wọ́n bá rí yín, tọ́lọ́ ní kíjọba yín ó rọrùn, tọ́lọ́ ní káyé yín ó máa dáa. Bọ́lọ̀ wọn bá lékè ọlá ṣe ṣe bẹ́ẹ̀, kò sẹ́yìn tí ó mọ̀. Àánú Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ yín, oríire tọ́lọ́run fi tì sára yín, àlùbáríkà tí àwọn Kìrìsìtẹ́nì ń pè ní ìbùkún, bọ́lọ̀ wọn bá lékè ọlá ṣe fún yín. Ẹ dákun, princess ti ní hypertension, bàbá, princess ní BP tó ti ní agbára gan. Ẹ dákun, kò sí bí wọ́n ṣe porí ajá, wọ́n porí ìkòkò tí wọ́n fi ṣe é. Wọ́n lè kí princess kí wọ́n mọ̀ kí mọ̀ yín. Orúkọ yín ni wọ́n máa dá lára rẹ̀, orúkọ yín náà ni wọ́n máa fi pè é. Ẹ̀yin lẹ kérú àpọ́n rẹ̀, ẹ̀yin lẹ sọ́dọ̀bìnrin, ẹ̀yin lẹ sọ́dọ̀lọ́mọ. Bàbá, ẹ̀yin lẹ ṣe sábàbí oore tó pọ̀ fún Princess Naomi Ṣílẹ̀kùnọlá, léyìí tí ò síyèméjì ń bẹ. Kò dẹ̀ sẹ́ńtì òye yéké wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí princess ó tóbi. Ẹ dákun, ẹ lò fẹ́ yẹn. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin náà lẹ sọ pé ẹni tó bá dúró ti ní nígbà nira, ó náà lọ́mọ ẹ̀yẹ ẹ̀yìn ni. Àmọ̀ yìí pẹ́ tí máa ṣàkìtìrẹ akitiyan. Ẹ túbọ̀ bá wa gbìyànjú, ẹ bá wa ṣe more effort, ẹ bá wa try more effort nípa kíkúrò níbẹ̀ yẹn. Wọ̀n n tó bá yẹni ló yẹni, okùn ọrùn ya díẹ̀. Lóòótọ́, ẹnìkan kan ò ga tó jọba o, kò sẹ́ni tí ó mọ̀, ṣùgbọ́n aláṣẹ nìyí, alásọ̀ṣẹ nìyí, kò sẹ́ni tí ó mọ̀ yín lálásọ̀ṣẹ. Ẹ kì í ṣe alásọdànù, olóríire nìyí, ẹni àlùbáríkà nìyí. Ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ princess, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ princess. Ẹ jẹ́ kí princess ó tètè kúrò níbẹ̀ yẹn nítorí Ọlọ́run. Ẹ jẹ́ k'Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ẹ jẹ́ wọn tètè kúrò níbẹ̀ yẹn nítorí Ọlọ́run, nítorí pé ọmọdé làwọn méjèèjì o, ọmọ kékeré làwọn méjèèjì o. Èèyàn ò gbọ́dọ̀ yọ tọmọdé sẹ́yìn o. Gbogbo òsẹ̀mí nínú ayé, age àmọ́ tell, kò sí ní téèyàn lè jẹ́, kò sí ní téèyàn lè tó. Gbogbo nǹkan lèèyàn lè fowó rà. Èèyàn á máa fowó ra yìí, èèyàn á máa fowó ra pínlẹ̀, èèyàn á máa fowó ra gbogbo nǹkan. Ẹnìkan ò lè fowó ra ọjọ́ orí, ọjọ́ orí ó sì tẹ̀. Bẹ́ẹ̀nìkan bá gba oṣù kan lọ́wọ́ ẹnìkan, oṣù kan wọ́n yọ ọ́ lẹ̀ nínú maturity, nínú contribution wọn society, nínú ọ̀rọ̀ tí wọ́n máa ṣe, nínú ìwà tí wọ́n máa wù. Wàláyé, ọjọ́ orí yẹn máa yọ ọ́ lẹ̀. Ọwọ́ ọpọ́jọ́ orí yẹn yọ ọ́ lẹ̀. Òun náà lánú Ọlọ́run tá a béèrè lọ́dọ̀ yín, òun lóríire tá a béèrè lọ́dọ̀ yín. Béèyàn bá jí orí ahun, béèyàn bá rí condition, wọ́n fi wọ́n sí condition tó léwu. Ọwọ́ yí pé wọ́n ní freedom yẹn náà nìbànújẹ́ téèyàn ní. Kì í ṣe pé wọ́n torí pé ànábì ní kúlá kọ̀wọ̀lọ̀ kánà múra. Àmọ́ ẹ̀wọ̀n ọjọ́ lé, ẹ̀wọ̀n ọjọ́ lé o. Orúkọ tí ń jẹun náà ní problem tá a ní o. Orúkọ tí environment yẹn ń jẹ́ yẹn, òun náà ní problem tá a ní. Ọwọ́ bí nǹkan yẹn ṣe rí wọn wípé ṣé tí wọ́n ń pè nìyí, ohun tí wọ́n ń pè ní correctional center, òun náà ni ìbànújẹ́ tó ṣe wá lórí pé a fẹ́ ṣe sàárà. Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀, kó dákun, kó jọ, kó túbọ̀ bá wa tún Nàìjíríà ṣe. Ọlọ́run bá wa yọwọ́ ebi yìí, Ọlọ́run bá wa yọwọ́ ìnira yìí kúrò ní ìgbésí ayé wa Nàìjíríà. Kò sí ìyàtọ̀ gan láàrin ẹni tó lówó àtẹni tí ò ní mọ̀. Abẹ́ni ó ní náà tó jẹ́ wípé lójúmọ́ tí èèyàn bá ní 100,000 lọ́wọ́, hardly ló fi rí 2,000 ná fúnra rẹ̀. Gbogbo 98,000 tó kù, tó o bá fi ṣe sàárà, ẹ̀rí ọkàn máa dàyàn láàmú pọ́lọ́ wọn bíyàn, ẹ̀rí ọkàn máa disturb èèyàn wípé Ọlọ́run ó bíyàn léèrè.
Nítorí ìdí náà, òun ló jẹ́ ká máa bẹ̀bẹ̀. Òun ni mo fi ń bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run Ọba àlékè ọlá, nítorí Ànábì wa Muhammad, kódà nítorí Jesus Christ, nítorí pé kinní yìí náà, ìdùnnú wọn fẹ́ fi ṣe fáwọn ọmọdé, nítorí táwọn Christian máa ń ṣe every year, ọ̀nà ṣe rò pé káwọn ọmọ yẹn ó fi ìdùnnú sọdún. Ẹ̀dá kan ò ní mọ tẹ́yìn nǹkan ó bí. Tẹ́dà bá rí i pé ẹ̀yìn nǹkan lè bí aburú, kò ní fẹ́ láti jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ dákun, nítorí Ọlọ́run Ọba àlékè ọlá, bá mi gbé kámẹ́rà yẹn, jẹ́ kí n bẹ̀bẹ̀, jẹ́ n kúnlẹ̀ kí gbogbo ayé orí mi. Ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi love ẹ, kẹ́ ẹ máa bá mi like ẹ. Mo fẹ́ kó rìn káàkiri ọ̀dọ̀ wọn. Kò sí àwíjàre kankan o. Bí ìgbà téèyàn water wheel sí mọ́sídàrí ni o, òní kéèyàn sọ pé òun fẹ́ wí àwíjàre o. Bí mo ṣe rí prison lánàá, òun ni mo ṣe ń bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ẹ̀wọ̀n òjọ́lé, ẹ̀wọ̀n òjọ́lé. Ẹ̀yin ìjọba lẹ lè gbà wá, ẹ̀yin lẹ lè ṣàánú wa, ẹ̀yin láláṣẹ, ẹ̀yin láṣáájú, ẹ̀yin ní kẹ́ ẹ gbà wá, ẹ̀yin ní kẹ́ ẹ ṣàánú wa, ẹ̀yin ní kẹ́ ẹ bá wa síjú àánú wò wọ́n. Ẹnìkan ò ní jọ́ abiyamọ. Bí èèyàn bá jorí ahun, èèyàn á banújẹ́, kò sólúwẹ̀ nínú ayé. Ẹ má jẹ́ á gbàgbé wípé Sẹ̀mí Abdulrahman, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ gbìyànjú ẹ̀ lórí kó ṣàánú èèyàn ni, lẹ́nu kó yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn ni, kẹ́nìkan máa banújẹ́ kó sọdẹ tí ó dunnú ni, kẹ́nìkan máa ṣe ìsunkún kó sọdẹ ní ẹ̀rín ni, nínú kó jìjàgbara kó ntí tó wáyé wá ṣe ń tiẹ̀ nìyẹn, ntí bàbá ẹ̀ sì ṣe náà nìyẹn títí tí bàbá ẹ̀ fi kú. Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Àfi Ọlọ́run Ọba àlékè ọlábẹ̀yìn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Alukur'an. Olúwa ní ud'uni astajib lakum. Ọlọ́run ní ẹ bẹ̀ mí, ẹ sì bí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ nínú ìlú yín. Ọ̀rọ̀ rẹ̀ ní ká ẹ sì sọ fún wọn, ọ̀rọ̀ tùnú ní ká ẹ sọ fún wọn. Ẹni ó bá rò pé òun fẹ́ rúdù síjọba yóò jẹ ìyà, yóò jẹ ìyà. Anybody tó bá rò lẹ́mìí pé òun fẹ́ rí ìjọba fín, òun fẹ́ sọ̀rọ̀ òdì sí ìjọba, Ọlọ́run fúnra ẹ̀ ló respect ìjọba. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Olúwa ní àti ọlọ́hà, ó tún ní wá àti ùrọ̀sùl. Ọlọ́run ní ẹ tẹ̀lé mi, wá àti ùrọ̀sùl láì tó tẹ̀lé àwọn òjíṣẹ́ yín, wa ulul amri minkum, àtàwọn aláṣẹ inú yín. Eléyìí náà ti di tí yóò fan Abdulrahman létí, ó ti di tí yóò fan létí. Eléyìí náà ti di tí yóò fan everybody létí láti were very careful. Ọlọ́run Ọba àlékè ọlá kò ní jẹ́ kó orí tá a bá rò pa ń ṣe láyé, Ọlọ́run ní jóore náà dìbì. Ọlọ́run ní sọ oore, Ọlọ́run ní sọ dìbì mọ́ wa lọ́wọ́. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọlọ́run ní padà lẹ́yìn yín, Ọlọ́run ní pòun ò ṣe mọ́. Àbọ̀ mi rèé tí mo bá bọ̀ láti prison nígbà tí mo lọ wo Abdulrahman àti Princess Naomi. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ tún jẹ́ àjọ ṣe lè yí láàfin. Ọlọ́run kó jọ̀ọ́ kó padà sọ ìpayà wa, Ọlọ́run sọ dìpọ̀ ìfàyàbalẹ̀ fún wa. Ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run ní ó máa forú sùn. Èmi ò sùn tèmi, ọkàn tèmi ò balẹ̀ o, torí pé bí nǹkan bá ṣẹ̀ sí tí wọ́n bá rò pé kò kúkú kàn ẹ́, ẹni tí ọkàn náà àmọ́ n tó lè ṣe sábàbí nǹkan fẹ́ lòmíì náà àmọ́, ẹni tí nǹkan míì náà lè kàn àmọ́. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tó o bá rí pọ́nmọ ìyá rẹ ó ń bẹ ní condition kan tí ò tẹ́ lọ́rùn, ìwọ bẹ lọ́rùn fún ni, ìwọ ṣàdúà fún ni. Ẹ tún jẹ́ àṣẹ Suratu Quraysh, Alukur'an nìyẹn tọ́lọ níbẹ̀. Ẹ bá ń bẹ nínú ìpayà tẹ́ ẹ bá ké, ẹ padà di ẹni ìfàyàbalẹ̀. Ọlọ́run kó jọ kó má pa wá láyà, Ọlọ́run fi wá láyà balẹ̀. Bisimilahi Rahman rahim. Li ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Gbogbo ẹ̀yin èèyàn láyé, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo ẹ̀yin àfa church, ẹ má dákẹ́ àdúrà o.
Gbogbo àfa mùsùlùmí, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo olólùfẹ́ Oríyọmí, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo olólùfẹ́ Princess Naomi, ẹ má dákẹ́ àdúrà o. Olólùfẹ́ principal Islamic High School, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo yín náà ní kẹ́ ẹ bẹ lọ́hùn, Ọlọ́run kó jọ kó yọ wọ́n náà fìn. Èmi náà ń ṣe ládéhùn pẹ̀lú ògo Ọlọ́run lẹ́ni yìí, àtèmi àtàwọn ọmọ ẹkẹ́wù àjọ jókòó fún dùá yẹn. Bẹ́ẹ̀ náà ní lọ́la, kí kálukú náà dájọ́ bẹ́ẹ̀. Ọlọ́run wọlá aláṣẹ kó wọlé oríire tó fi sínú afẹ́fẹ́, kó jọ kó dákun kó bá yọ wọ́n lọ́fìn. Ọlá bisimilahi rahman rahim. Allahumma anta Allahu la ilaha illa anta wa la ilaha ghayruka wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Allahumma astaghfirullah inna Allaha ghafurur rahim. Allahumma la tada lana dhanbana illa ghafarta. Ọlọ́run kò sí bọ́mọnìyàn ṣe lè ṣètò ìrẹ́lọ́ba aláforíjìn tí tún máa kẹrù. Ọlọ́run jọ̀ọ́ foríjìn wa, bá wa yọ́nú sáwọn èèyàn yìí, bá wa ṣe wọ́n lẹ́nu tó yọ́nú sí, yọ́nú sáwa náà. La tada lana dhanbana illa ghafarta. Kò sí ní tó fẹ́ fàrọ̀ foríjìn rẹ̀, ní tá a fẹ́ fún náà ni ní tá a fẹ́ fẹ́ ṣe wa náà la foríjìn rẹ̀. Wala hamman illa farajta. Kò sẹ́ni tó lè wà nínú ọ̀fìn láyé, ntí ọmọ afẹ́ náà ní kọ́lọ̀ wọn yọ. Ọlọ́run dákun yọ wá lọ́fìn. Wala daynan illa qadayta. Ìrí Ọlọ́run wa bẹ̀ ọ́, kò sí ẹnìkan náà láyé táwa sọ pé free nínú tó ọba ṣe é ṣe fún wa. Ọlọ́run dákun, ìdájọ́ ìdùnnú, oríire, ìdùnnú, àlùbáríkà òun náà ni kò ṣe fún wa. Wala shafaita wala maridan illa afaita. Gbogbo tí wọ́n ń pè láìsàn pátá, rẹ lọ́ba tó fún ẹ̀dá níwòsàn rẹ̀. Ọlọ́run dákun jọ̀ọ́ wò wá sàn. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run yọ wá lọ́fìn yìí. Dákun nítorí Ọlọ́run, nítorí rẹ náà la tún fi ń bẹ̀ ọ́. Bí wọn bá ti ń sọ̀rọ̀ jù náà, yọmọ wí, ẹ ṣáàbà ń gbà á. Bàbá Tinubu, ẹ gbà wá. Gómìnà, ẹ gbà wá. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbà wá. Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn. Gbogbo ẹ̀yin láṣẹ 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 láṣẹ, House of Assembly, House of Rep, House of Zenith, ẹ gbà wá. Ẹ dákun, àti ti state àti ti national, ẹ dákun, ẹ bá wa yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí yín náà, Ọlọ́run yọ́nú sí yín. اللهم لا تدع لنا ذنبنا إلا غفرت، ولا هما إلا فرجت، ولا دينا إلا قضيت، ولا مرضا إلا شفيت، ولا مريضا إلا عفيت، ولا عدوا إلا كفيت. Lọ́n dákun jọ̀ọ́, má tẹ̀lé wa bọ̀tá lẹ́nu. Ọlọ́mọjọ́ tọ̀ rẹ́rìn wa, dákun jọ̀ọ́, jẹ́ kí jẹ́ ìgbẹ̀yìn. Ọlọ́run dákun jẹ́ ó já sáyọ̀, Ọlọ́run jẹ́ ó já sóore. Wala hajata min ajidin wala akhira illa qadaytaha ya arhamar rahimin wa ya rabbal alamin. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.